Jìbìtì mílíọ̀nù 14 náírà ní Noima àti Ọlánrewájú lu àwọn aráàlú tí wọ́n ń wáṣẹ́. Àwọn afurasí méjì kan, Ibrahim Naimatu Biola ti agboolé Ǹdá lágbègbè Ọjà Ọba àti Sulaiman Ọlánrewájú Danjuma tó ń gbé agbègbè Olúnládé nílùú Ìlọrin ni wọ́n ti ń káwọ́ pọ̀nyìn rojọ́ lórí ẹ̀sùn jìbìtì mílíọ̀nù 14 tí wọ́n fi kàn wọ́n. Iléeṣẹ́ ọlọ́pàá ní Kwara ló gbé wọn lọ sí kóòtù fún ẹ̀sùn pé wọ́n lu àwọn márùn-ún kan, Ibrahim Abdullahi Alaya, Alabi Bukola Gasali Abdullahi, Musa Tajudeen Aremu, Habibatu Lawal, Usman Dembo, Babatunde Nurudeen, Abdulkadir Abdullahi àti Kolo Daniel ní jìbìtì mílíọ̀nù 14 náírà. Agbèfọ́ba Sakios Fọlọ́runṣọ́ sọ fún ilé-ẹjọ́ pé ọgbọ́n ẹ̀tàn làwọn afurasí yìí fi ń lù wọ́n ní jìbìtì. Wọ́n ń parọ́ fún wọn pé àwọn yóò bá wọn wáṣẹ́ sí àwọn àjọ bíi National Identity Management Commission, Independent Electoral Commission (INEC), Nigerian National Petroleum Company (NNPC) àti Federal Inland Revenue Services (FIRS), èyí tó mú kí wọ́n gba ọ̀pọ̀lọpọ̀ owó lọ́wọ́ wọn, léyìí tí wọ́n ló tako abala 97 nínú ìwé òfin ilé wa tọdún 2006. Ó ní lẹ́yìn tí wọ́n fi àwọn owó náà ṣọwọ́ sí àkáǹtì Access Bank àwọn afurasí yìí ni wọn kò fún àwọn oníbàárà wọn níṣẹ́ gẹ́gẹ́ bí àdéhùn tó wà láàrin wọn, tí wọn ò sì rí àlàyé kankan ṣe lórí owó náà. Ó rọ̀ kóòtù kó ju àwọn afurasí náà sáhàámọ́ ọgbà ẹ̀wọ̀n títí tí ìwádìí yóò fi parí lórí ìṣẹ̀lẹ̀ náà. Ṣùgbọ́n o, àwọn afurasí méjèèjì láwọn ò jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kan àwọn o. Agbẹjọ́rò àwọn olùjẹ́jọ́ yìí, Tóyìn Ọ̀nàlápọ̀, rọ ilé-ẹjọ́ láti gba béèlì àwọn oníbàárà rẹ̀. Onídàájọ́ Rasheedatu Yàyà tilé-ẹjọ́ májísrèètì náà gbà sí lẹ́nu, ó gba béèlì wọn. Lẹ́yìn èyí ló sún ìgbẹ́jọ́ sí ọjọ́ 13 oṣù kẹta ọdún 2024 yìí. Ibrahim Alágúnmu ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.